Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi kò yípadà, Fẹ́mi Akínrímísí ni. Mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida, ní orílẹ̀ tí a mọ̀ wípé ó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹ kú etí ìgbọ́ mi, ẹ wá nǹkan fi tẹ́ ìdí kí ẹ fi jókòó láì fi àkókò ṣòfò. Mo wá láti fẹnuba gbólóhùn ọ̀rọ̀ bíi mẹ́ta láti fi tó wa létí lórí wípé bí ọ̀rọ̀ wa ṣe ń lọ lórí ìgbésẹ̀ wa wípé a fẹ́ kí ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ tí ó jẹ́ ti Yorùbá ní ìparapọ̀ wa ká jáde kúrò nínú àjàgà èyí tí a mọ̀ sí orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Ó lọ báyìí wípé gẹ́gẹ́ bí mo ti sọ ní àìpẹ́ wípé àwọn ẹni tí ó yẹ kí a pè ní olè, orin tó sì yẹ ká máa kọ fún wọn láti ìsáà yìí lọ, àwọn bíi àwọn gómìnà wa àná, àwọn sínétọ̀ wa àná, àwọn tán wà ní ilé aṣojú ìgbìmọ̀ fún ti ilẹ̀ Yorùbá ní àpapọ̀ tán wà ní Àbújá, àti àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí a mọ̀ sí State House of Assembly, láti orí ẹni tí ó jẹ́ gómìnà títí dé ẹni tí a lè sọ pé kánsẹ́lọ̀, pẹ̀lú àwọn tí a yàn láti máa bá wa ṣe àwọn ìjọba wa, tó sì jẹ́ pé ó ní wọ̀nbílíkì wọ̀nbíà ní ọ̀pọ̀lọpọ̀ wọn láláì yọ ẹnìkan kúrò láti ọdún 1999, gẹ́gẹ́ bí àjọ EFCC ti gbé jáde tí wọ́n pariwo. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀, afẹ́fẹ́ ti fẹ́, a sì ti rí ibi tí adìẹ ti ń ṣe ìgbọ̀nsẹ̀. Wàyí, àwọn orin tó yẹ ká máa kọ fún àwọn èèyàn wọ̀nyí níbikíbi tí wọ́n bá ti yọjú níta ní gbangba wípé bóyá wọ́n fi wọ́n ṣe alága láti ṣe nǹkan kan fún ìlú, ojú olè rèé olè, ojú olè rèé olè, ká sì máa dárúkọ ẹni tí ó jẹ́ lára wọn. Nígbà yìí la bẹ̀rẹ̀ sí ní sọ ojú abẹ ní pàkó kọ́, tí a sì ń fi yé àgbáyé wípé ọwọ́ wa ti ba ẹ̀kú idà, a sì fẹ́ mọ ikú tí ó pa ńlá baba ńlá baba wa. Ìyẹn dúró bẹ́ẹ̀. And this is Yoruba Autonomy Mobile Radio and Television from the one and only Sunshine State that is called Florida in the United States. My name again is Femi Akinrimisi, and anyone that want to reach me, you can reach me by +1 727 275 4866. That's my number. It's not changed. I'm not afraid of anything, and I'm not ready running for anything. Oníṣẹ̀ṣe ni mí, ẹ̀rù òbodò. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Síwájú gbogbo ohun tí mo fẹ́ sọ ní sáà yìí, mo kẹ́dùn èyí tí í ṣe ikú ìkan nínú wa àti àwọn tí wọ́n jáde nígbà tí a gbọ́ wípé ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ní pé kán jáde, tí wọ́n sì kọlu ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò kì í ṣe pé àní dé èyí tí ṣe oríta ìjà yẹn, ṣùgbọ́n àìtí ìdébẹ̀. Ó dàbí ìgbà tí ẹnìkan ta ni pé on your mark set, tí wọ́n àìtí sọ pé go, tí àwọn alárè kan tí wọ́n ṣíwájú. Ìyẹn ni wọ́n sọ wípé wọ́n ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́. Àìtí ìdébẹ̀, abẹ Ọlọ́run Olóṣùmarè kó má jẹ́ ká débẹ̀, kó má jẹ́ ká tún sọ ẹ̀mí nù. Ṣùgbọ́n àwọn tí ẹ̀mí wọn sọnù, mo bá ìdílé wọn káàánú, pàápàá jùlọ Saheed ọmọ Bọ̀tá, akíkanjú ni. Olúwa Ọlọ́run ẹlẹ́dàá kó fọ̀run kẹ́. Ìyẹn dúró bẹ́ẹ̀. Tẹ̀síwájú nípa ọ̀rọ̀ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe lọ kọlu ilé tí wọ́n sọ pé àwọn ọmọ ẹgbẹ́ Òmìnira Yorùbá 2022 tí ìyá Dúpẹ́ Onítìrí ṣe agbátẹrù wọn, bí wọ́n ṣe lọ wó ilé yẹn, ó kù díẹ̀ káàtó fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò sẹ́ni tó yẹ kó ṣe bẹ́ẹ̀, ìjọba ò sì yẹ kó gbérú ẹ̀ dánwò, níwọ̀n ìgbà tó jẹ́ wípé àwọn tí ẹ sọ pé wọ́n dáràn, pé wọ́n rúfin, bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba Nàìjíríà Kò ní ẹ̀tọ́ láti sọ wípé òun mú wọn sí ìhámọ́, nítorí pé wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni wọ́n. A sì ti declare wípé Yorùbá kò ń ṣe ara Nàìjíríà mọ́. Nípa ṣíṣe èyí, ìjọba tó lọ mú wọn, ajínigbé ni wọ́n. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni mo fẹ́ sọ ní sáà yìí. Ohun tó ń ṣẹlẹ̀ tó ká èmi lára ni wípé ilé tí wọ́n wó yẹn, lédè òyìnbó, evidence ni, and ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dàbí ìgbà tá a bá sọ wípé destruction of evidence. It is illegal for them to have done that and they know it. Tó bá jẹ́ wípé ọmọ ìlú ló lọ ṣerú ẹ̀, ọ̀tọ̀ ni ẹ̀sùn tá máa kà sí lọ́rùn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lẹ́jọ́ jẹ́. Mo dúró níbẹ̀, mo dánu dúró. Nítẹ̀síwájú lórí ọ̀rọ̀ tá à ń bá lọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ padà sórí ọ̀rọ̀ bí àwa ọmọ Yorùbá ṣe jẹ́. Gẹ́gẹ́ bí o ṣe sọ ní amóhùnmáwòrán, ọ̀rọ̀ tí mo sọ kẹ́yìn wípé a kì í ṣe ọmọ Odùduwà, gbogbo wa kọ́ lọmọ Odùduwà. Àwọn ọmọ Odùduwà wà láàrin wa, kò sírọ́ nínú yẹn. Ṣùgbọ́n ẹni tá a mọ̀ ní bàbá tiwa, Ọ̀rọ̀nìtàn lórúkọ ẹ̀. Ìyàwó wọn ló sì ní orúkọ tí à ń pè ní Ìyá Orúba, nítorí pé arọ ni wọ́n, oríbàrà ni wọ́n ń gbé, òun ni wọ́n máa ń jókòó nígbà yẹn lọ́hùn. Gẹ́gẹ́ bí ìtàn yẹn ṣe lọ, ìdí tán fi ń pè wọ́n ní Ìyá Orúba nìyẹn. Ibi tí orúkọ wa sì ti jáde nìyẹn, kò kì í ṣe Haúsá kan tàbí Fúlàní kan ló fún wa lórúkọ. Odùduwà, ẹni tá a mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí a ṣe mọ̀, nígbà tí wọ́n dé orílẹ̀ tiwa tó lédè tá a mọ̀ sí orílẹ̀-èdè Yorùbá, tí àwa sì ń sọ Yorùbá, ó bá àwọn kan níbi tó dé sí Ọ̀yọ́ ni wọ́n gbà wọlé. Wọ́n sì tọpasẹ̀ òwò ṣíṣe dé ibi tí a mọ̀ sí Ugbọ́, ìyẹn ní ó dàbí máìlì bíi 5 sí ìlú tá à ń pè ní Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo lọ́jọ́ òní. Ṣùgbọ́n lọ́jọ́ àná tí a sọ̀rọ̀ ẹ̀ tí ẹni dé, ẹni tí ó jẹ́ ọba ní ìlú Ugbọ́ kò jẹ́ kán gbé ní ìlú àwọn, nítorí pé ọkàn rẹ̀ kò balẹ̀ lórí wípé bí àwọn tí wọ́n wà pẹ̀lú Odùduwà ṣe jẹ́. Ó sì pa á láṣẹ wípé kán rìn kán lọ bá àbúrò òun tó wà níbi tá à ń pè ní Ifẹ̀. Nígbà yẹn, Ọbàtálá lọ́ba níbẹ̀, àbúrò yẹn sì lọ́ba ní ìlú tí a mọ̀ sí Ifẹ̀ nígbà yẹn láyé yẹn lọ́hùn. Bí Odùduwà ṣe dé Ifẹ̀ nìyẹn, ìpilẹ̀ṣẹ̀ Odùduwà nìyẹn. Nígbà tó débẹ̀, ó bá àwọn ènìyàn. Ní ìtẹ̀síwájú, bàbá tí à ń pè ní Ọ̀rọ̀nìtàn yìí, ó ní ọmọ márùn-ún. Orúkọ méjì nínú wọn, ìkan Ìràwọ̀, ìkan Òṣùpá, nítorí bí àwọ̀ wọn ṣe jẹ́ ni pé à ń pe òṣùpá ní òṣùpá àti ìràwọ̀ ní ìràwọ̀. Wọ́n fi ṣe àkàwé àwọn ọmọ yẹn ni gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́. Kò jẹ́ pé bí wọ́n dàbí àfín, òun ni wọ́n fi ń pè wọ́n bẹ́ẹ̀. Omínìtàn sì tún wà láàárín wọn tó jẹ́ ọmọ bàbá yẹn. Ní ìtẹ̀síwájú, a kì í ṣe ọmọ Odùduwà gbogbo ọmọ Yorùbá ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Gbogbo wa kọ́ ní ọmọ Odùduwà. Ìbẹ̀rù bí ojo ló sọ ọ̀pọ̀lọpọ̀ di wípé nínú ìtàn wọ́n wá ń sọ pé ọmọ Odùduwà ni wá, ọmọ Odùduwà ni wá, nítorí pé olówó ẹrú ni Odùduwà. Ó sì ń fi ogun ẹ̀yìn já àwọn kan tí a jẹ́ ọmọ Yorùbá títí kan bàbá Ọ̀rọ̀nìtàn. Odùduwà fi ogun ẹ̀yìn jà wọ́n, wọ́n pa wọ́n, wọ́n sì fẹ́ fẹ́ ìyàwó bàbá yẹn wípé kan ṣùlópó kó di ìyàwó wọn, nítorí pé bí wọ́n ṣe ń ṣe nígbà yẹn lọ́hùn-ún, wọ́n máa ń pa ìdílé run ni tí ogun bá ti dé, ogun abẹ́lé láàrin abúlé sí abúlé tàbí oko sí oko, abà sí abà, agbègbè kọ̀ọ̀kan sí kejì. Ìyẹn dúró bẹ́ẹ̀ ní ṣókí. Àwọn ọba tí wọ́n mọ ìtàn kan jáde kán wá já mi nírọ́, ká wá fi ga ìtàn yìí, ká wá fi gbága. Èmi ò mọ̀, mi ò sí ń bẹ̀, àrọ́bá ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n jù mí lọ, àwọn tá à ń sọ pé baba ńlá baba wa ní nǹkan tí wọ́n sọ nígbà tán bá gbé wa jókòó nígbà tí èmi wà ní kékeré, òun ni mò ń tún sọ yìí. Àtúnsọ ní ọ̀rọ̀ tí mò ń sọ, ìtàn sì ni nípa títí bí àwa ọmọ Yorùbá bá a ṣe jẹ́. Àwọn ìlú kan sì wà tó jẹ́ wípé ogun ò kó wọn. Ìkan nínú àwọn ìlú yẹn ni ìlú tèmi ti wá, Oǹdó. Ogun ò kó wa rí, a sì ja oríṣiríṣi ogun. Lára àwọn ogun tí wọ́n jà, tí Oǹdó jà, ní ogun Fóríkù.
Ẹni bá mọ ogun yẹn, tó mọ̀ nípa ẹ̀, tó mọ ìtàn yẹn, kó jáde kó wá sọ. Tí mo bá pa irọ́, ẹ wá já mi. Ìyẹn dúró níbẹ̀. Mo ti sọ nípa bí ìpínlẹ̀ ìjọba Ọ̀yọ́ bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó wàyí. Wọ́n ní tíyẹn bá di àtúngún tí ọbẹ̀ sì di àtúnṣe, tẹ́ṣin bá dání tá a bá ti kán lẹ́yìn, a máa ń tún gùn ni. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń rọ bàbá wa, bàbá Akíntóyè, wípé kí wọ́n jọ̀ọ́ ní orúkọ Olóṣùmarè àti ilẹ̀, kí wọ́n pe ìpàdé àjọṣe àpérò àjẹ́ndà Yorùbá. Àwọn nìkan ni wọ́n lè pè é tí gbogbo àwa tí a wà nírìn àjò yìí tá a máa dáhùn. Ó yé bàbá tán bá gbọ́ ọ̀rọ̀ mi tí mò ń sọ lọ́wọ́ yìí. Mo sì pé ìyá wa, ìyáàfin Ṣọlá kò gbọdọ̀ kú. Ẹ má gbàgbé àwọn ohun tá a jọ sọ ní àwọn ìpàdé kan. Bẹ́ẹ̀ ni olórí dúró Haastrup, ẹ má gbàgbé àwọn ohun tí a jọ sọ pé a máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. A ti mọ̀ wípé ìyáàfin Dúpẹ́ Onítìrí Abíọ́lá wọ́n ti ṣe ẹsẹ̀ gbé, ṣùgbọ́n ìjọba adelé tí wọ́n ń sọ kò ì tí ì kàn án. A lè níjọba adelé, a máa ní ìjọba wa ni, kò dẹ̀ ní kù síbì kan. Wọ́n dẹ̀ ti sọ fún wa wípé ẹ̀sọ̀ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́jọ́ ń gun àgbọn ní ìjọba yẹn, ìjọba Yorùbá máa dé. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ka ọmọ ẹ̀dìẹ wa nígbà tí ẹ̀dìẹ ò tí ì pamọ́. A mọ ohun tó yẹ ká ṣe, a mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Àwọn alálẹ̀ ń dúró dè wá, ọwọ́ wa ló kù sí. Nígbà wo la fẹ́ gbà á? Ó dọwọ́ wa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kí ń ṣe ọ̀tá àwa ọmọ Yorùbá Nation agenda. Agenda tí wọ́n yàtọ̀ sí titi wa, ìwá sì yàtọ̀ sí titi wọn. Bóyá nígbà tí wọ́n wà lórí àpélé àbí àpèlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà la máa gbà á ní àbígbà yẹn kọ́, ó kù sọ́wọ́ wa. Bàbá Akíntóyè láwọn ti kọ lẹ́tà sí i, ṣùgbọ́n kò yẹ ká dúró dìgbà tí wọ́n bá máa dáhùn, nítorí pé kò sí olórí òṣèlú tó máa fẹ́ pé kí ilé kó túmọ̀ òun lórí. Ilé sì ti fẹ́ tú là ń bá bọ̀. Ó máa ṣeé ṣe fún wa, àní ṣe é tì. Ẹ ṣe ẹ pé etí ìgbọ́ mi, ẹ jẹ́ kí n dánu dúró ná. Again, my name is Femi Akinriyimisi, and this is Yoruba Autonomy Mobile Radio and Television Open Editorial Monologue. Ẹ ṣeun.